Nípa ìrìn àjò, àjọṣepọ̀ àṣà àti ìtàn wa. Ètò yìí ló jẹ́ mọ́ five A's tó ń bẹ nínú travel essential, látòrí accommodation tó fi dá accessibility, attributes, activities at attractions tó wà nínú tourism pátápátá. Ẹ máa bọ̀ wá darapọ̀ pẹ̀lú àwọn atọ́kùn yín, Ambassador Taiwo àti Kẹ́hìndé ọmọ Ògúntóyè, the most famous twins in African tourism nù. A ní ẹ mọ́ lọ síbi kankan, ẹ mọ́ yín kúrò níbẹ̀ rárá, ẹ mọ́ gbọ́ wọn, Travel with the Twins. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Àyìnkẹ́ Akéwì ní ń ké tantan.
Travel with the Twins.
Ètò tó gorí àtẹ̀kùn.
Travel with the Twins.
Ètò tó gorí àtẹ̀kùn.
Ẹ̀yin èèyàn mi, ẹ bá gbèjì rìnrìn àjò.
Ètò tó gorí àtẹ̀kùn.
Ẹ fetí sílẹ̀ kájọ gbádùn ètò yóò.
Ètò tó gorí àtẹ̀kùn.
Àní Travel with the Twins.
Ètò tó gorí àtẹ̀kùn.
Do you want to know about global tourism, visas and airline, hotel reservations, destination marketing and general travels? Tó bá fẹ́ mọ̀ nípa ìrìnàjò káàkiri àgbáyé, fetí ẹ sílẹ̀ kó wá nǹkan fìdílé ọ̀rẹ́ tẹ́tí ẹ sílẹ̀. Ètò yìí ni ó gbọ́, òun ló lè tọ́ ẹ sọ́nà lórí ìrìn àjò. Anchored by the most famous Swiss on tourism in the whole Africa, nílẹ̀ adúláwọ̀. Ambassador Taiwo Akẹ́yìndé Èjìrẹ́, àwọn ọmọ Ògúntóyè látọ́kùn ètò yìí. Make travel with the Twins o, you will never regret it. Hey.
Travel with the Twins, educative program. Join the million to see the world.
Travel with the
Ìbà lọ́wọ́ Ọlọ́run, ìbà lọ́wọ́ àṣẹ̀dá, ọba tó jẹ́ òun náà ní Alpha àti Omega, olùbẹ̀rẹ̀ àti òpin gbogbo. Akínyìn káàbọ̀ sórí ètò Travel with the Twins. Akínyìn káàsán, akínyìn káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ bá ti ń gbọ́ wa. Ẹ mọ̀ pé time frame yẹn ni àwọn kan wà lamẹ́ríkà, àwọn kan wà ní UK, àwọn tá a wà nílẹ̀ adúláwọ̀ náà, Áfíríkà, pàápàá jùlọ Nàìjíríà. Akí ọmọdé, akí ọkùnrin, akí obìnrin, akí àgbàlagbà. Travel with the Twins náà lè tó ẹ ẹ tún gbádùn wa lónìí lágbára Ọlọ́run láṣẹ Elédùmarè. Mú kí n káàbọ̀ Lágẹ̀lú FM, ilé fún bala onífẹ̀lẹ̀lẹ̀ nílùú Ìbàdàn, the only radio station broadcasting from the palace, ààfin bàámi Adébáyọ̀ Àkàndé MFR. Kábíyèsí o, mo kí n káàbọ̀ sórí ètò. Orúkọ mi ní Kẹ́hìndé Ọládélé Ògùntóyè.
Yeah, this is to welcome you to yet another special episode of Travel with the Twins with the most famous twins in African tourism. This is Lagelu 96.7 FM, OK Gajoke. The guy on top, the only broadcasting station broadcasting from the right in the palace of Ọba Adebayo Akande, MFR. Ẹ̀kẹrin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí a ń bí kábíyèsí, lágbára Ọlọ́run ẹ gbóyè délé. On behalf of the executive producer of this program, Túndé Ọmọláwo Kebugi Ṣansa. That's our station head ti Bọ̀sùn Aláyàndé tó máa ń bá wa tẹ pépèpé tẹ́ máa ń gba ẹlẹ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Gbẹ̀ngà Ọláyíwọlá yàtọ̀ is the producer of this program. Táíwò Oyèdélé Ògúntóyè lórúkọ mi, mò ń kí yín káàsán, ẹ kú dédé àsìkò yìí gbogbo tẹ́ ti ń gbọ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé. This is to welcome you to yet another special episode of Travel with the Twins. If you can see us on Facebook on Lagelu 96.7 FM, ẹ máa mọ̀ pé mẹ́ta mẹ́ta láti wà lórí studio báyìí, nínú studio wa báyìí. Òní a máa fún yín tán tútù tútù ní tilé Olúwẹ̀rí, omi la gbé wá lónìí.
Water! Oya Bọ̀sùn, let's go cruising. Water! Àwọn ará ilé mọ̀ omi bò ẹ bá rí kọ ilé òun ṣomi yálé o. Òní ètò tòní special náà la pè torí pé a tún fẹ́ ṣe igun tourism tó jẹ́ pé pàápàá jùlọ kò fẹ́ sírú ẹ̀ nílẹ̀ Ìbàdàn, tó jẹ́ pé ó tún wá ṣẹlẹ̀ ní ọdún mélòó sẹ́yìn. Inú wa dùn, ayọ̀ wa kún pé àlejò wa fún tòní, àwa la kọ́kọ́ gbà wọ́n lálejò. Tá a bá ń sọ̀rọ̀ rédíò àkọ́kọ́ àtàwọn presenter àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ sọ tá a máa kọ́kọ́ bẹ ẹ má jíjẹ á ti bẹ nísìn, a sì ń padà bọ̀.
Ìgbà àkọ́kọ́ tó máa sọ̀rọ̀ lórí atẹ́gùn.
Ẹ jẹ́ ká lọ kàròyìn tó ń lọ nípa ìrìn àjò gbafẹ́, pàápàá jùlọ ìrìn àjò travel and tourism, hospitality. Lẹ́yìn tá a bá ti wá kàròyìn tán, ẹ wà gbádùn àlejò. Ẹ má gbé kóbẹ̀, Lágẹ̀lú 96.7 FM náà ní Bọ̀sùn, up news.
My brave ancestors said, "Look into my eyes, son, you were born to be great." So
Yes, on the news segment, Ghana Tourism Stakeholder launched 400,000 US dollar road safety initiative to boost tourism confidence. Ghana has launched a 400,000 5-year road travel safety and tourism project aimed at reducing road crashes, promoting responsible road use, and strengthening confidence in Ghana as a safe destination for domestic and international tourists. The initiative was unveiled on August 4, 2026 in Accra. The project is a collaboration between the Ghana Tourism Authority, Ex-Staff Association, Ghana Tourism Authority (GTA), the National Road Safety Authority, and the Ministry of Tourism, Culture and Creative Arts. It will use public education campaigns, animated videos, drama and multilingual material to promote safer behavior among tourists, passengers, and pedestrians. Stakeholders says improved road safety is essential to Ghana's tourism growth because road transport connects visitors to attractions, communities, and events across the country. The initiative is expected to improve visitors' confidence, encourage domestic tourism, and strengthen Ghana competitiveness as a safe tourism destination.
VFS Global opens new joint visa application center in Lekki to improve access for Nigerian travelers. VFS Global has opened a new joint visa application center at Purple Mall, Lekki, Lagos, providing an additional visa application point for residents and businesses on Lagos Island and surrounding areas. This new center complements his existing facility in Ikeja and is designed to make visa application services more accessible. The company said the center will handle administrative processes, including document submission and biometric enrollment, while visa decision remains solely on the relevant embassies and consulates. VFS Global also clarified that premium and other potential services do not influence visa decision. The Lekki Center is expected to reduce travel time and improve confidence for many Nigerian applicants seeking international visas. VFS Global continue to provide administrative support for several foreign governments operating visa services in Nigeria.
U.S. Immigration Officer ICE target expired visa holders and pending immigration applications at airports as enforcement intensifies under Trump administration. U.S. immigration enforcement has reportedly intensified at airports, with Immigration and Customs Enforcement ICE officer arresting some foreign national with expired visas and immigrants with pending immigration applications. Reports indicate that actions have occurred at several airports, with several arrests involving spouses of U.S. citizens, skilled workers, and former exchange visitors. According to reports cited by the New York Times, enforcement action has taken place at least 15 airports in recent weeks. Immigration lawyers have raised concern about cases involving individuals with pending asylum or other immigration applications, while the U.S. Department of Home Security said the administration is intensifying effort to remove people who are unlawfully present in the country. For Nigeria travelers and visa holders, the development reinforces the importance of maintaining valid immigration status, complying with visa conditions, and seeking qualified immigration advice before traveling if any application or status issue is pending. According to DHS 2024 overstay reports cited in original reports, thousands of Nigeria visitors and students were recorded as overstaying their U.S. visas.
And finally, on the news segment, Nigerian Federal government and Rivers State signed deals to develop Oyorokoto Beach into a major tourist destination resort. The federal government and Rivers State government have signed a memorandum of understanding, MOU, under the Renew Hope Cultural Project to develop Oyorokoto Beach in Andoni Local Government Area into a major tourism and cultural destination. Governor Sim Fubara said the project is aimed at unlocking the area tourism, ecological and economic potential. The governor noted that the Agon Atlantic Oyoroko Road has opened up the area and highlighted the beach natural attraction, including its coastal line and reported wildlife. He said the said is committed to developing tourism infrastructure that can create jobs, diversity the economy, and provide world-class leisure and hospitality experience. The Minister of Arts, Culture, Tourism and Creative Economy, Annan Musa Musa, said the partnership aligned with the federal government goals of economic diversification, job creation, and development of Nigerian creative economy. She described Rivers State as a major tourism opportunity and pledges federal government support to transform the state into a cultural, tourism, and creative hub.
Yes, that ends the new segment on Travel with the Twins. We'll quickly go on a brief commercial. By the time we get to return, Royal Entertainment Cruise it was on the studio today. We are so happy to host Prince Dr. Bamidele. Ẹ má gbé kúrò, ẹ má gbé kúrò, Lágẹ̀lú náà ń pè bí 96.7 FM. Ẹ kú kalẹ̀.
Lagelu FM 96.7.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi.
Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é.
Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Ọlọ́run lókè Bẹ́tẹ̀lì, ẹ kú iṣẹ́ o.
Ó tún ti yá o, sínú ìpàdé àdúrà àwẹ̀ àti ìṣọ́ òru ọlọ́gbọ̀n ọjọ́ tí ìjọ Christ Joy Fire Salvation Ministry, aka Church of Fire, ṣàgbékalẹ̀ rẹ̀ lórí òkè Bẹ́tẹ́lì, bẹ̀rẹ̀ lọ́jọ́ Friday tó gbẹ̀yìn oṣù keje di Friday tó parí oṣù kẹjọ. Àkòrí: ìtúsílẹ̀ pátápátá nínú agbára òkùnkùn, total deliverance from power of darkness, Ephesians 6:12. Àkókò àdúrà lójoojúmọ́: aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, aago 3 ọ̀sán sí 6 ìrọ̀lẹ́, aago 11 alẹ́ sí 3 òru ní ìṣọ́ òru. Ọ̀pọ̀ àwọn wòlíì àti olórí ẹ̀mí ń bẹ tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún ọ̀pọ̀ iṣẹ́ ìyanu bíi ìgbàlà, ìwòsàn, ìbùkún, ìtúsílẹ̀, ìbápàdé àtòkèwá. Ibi tágbé ti pàdé: Bethel Mountain, along Adébáyọ̀ Ìdíayùnrẹ́ Road, Ìbàdàn. Olùgbàlejò: Wòlíì Gideon Tanímọ̀wò Èṣù Pòfo. Ẹ̀lú ẹ̀lú bàbá: 08033281742. Fa ẹni méjì tàbí mẹ́ta lọ́wọ́ dání kẹjọ ní ìrírí ìtúsílẹ̀ lórí òkè Bẹ́tẹ́lì. Má ṣaláì wá o.
Ọlọ́run ìpè ṣùgbọ́n ẹ máa má ṣe.
Ǹjẹ́ òun wá ọ̀nà bí o ṣe lè kẹ́kọ̀ọ́ ìmọ̀ nípa ètò ìlera kó lè di ọ̀jìnmílẹ́ka ètò ìlera bí? Gbọ́mi, Ìbàdàn College of Health Technology ní kò gbà lọ. Ilé ẹ̀kọ́ tó gbòǹtẹ̀dá sílẹ̀ lọ́wọ́ ìjọba àpapọ̀. Bákan náà, àjọ NBTE fọwọ́ sí pẹ̀lú. Kí ló wá tún dúró dè? Àyè ìgbaniwọlé ti ṣí sílẹ̀ láti kẹ́kọ̀ọ́ gboyè dípílọ́mà. Ìwọ́sà ti fọmọyọ nínú ìdánwò JAMB sòsé ló wọlé. Àyè ṣí sílẹ̀ fáwọn ètò bíi community health technology, paramedics health technology, public health technology, family health care technology. Ẹni tó bá mú ilé ẹ̀kọ́ míì nínú àkọsílẹ̀ fún ìdánwò JAMB tó sì ní 100 máàkì, 100 marks, lè pààrọ̀ ilé ẹ̀kọ́ àti kọ́ọ̀sì rẹ̀. Bó o bá wá ní JAMB, kò béwu dé. Ẹ lọ forúkọ sílẹ̀ fáwọn ètò míì tó jẹ́ dípílọ́mà bíi community health extension workers, shield health technician, pharmacy technician. Bákan náà, ó tún lè gba ìwé ẹ̀rí akọ́ṣẹ́mọṣẹ́ fún ètò bíi junior community health extension workers, JTO. Ẹ kàn sí wọn lónìí. Wọ́n wà ní plot 29, Ọlọ́rungbèjà Street, Jẹ̀gẹ̀dẹ̀ Olúńlọ́yọ̀, Amúlòkó Road. Ẹ sì tún lè forúkọ sílẹ̀ lórí ecotech.edu.ng. Ẹ̀lú ẹ̀lú wọn ní 08051098329 tàbí 08069980560. Ìbàdàn College of Health Technology, gbígbé agbára wo àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ọjọ́ ọ̀la lẹ́ka ìmọ̀ ìlera àtàmúgbòrò ṣètò ìlera ló jẹ wọ́n lógún.
Etí yín mélòó, gbogbo èèyàn pínlẹ̀ Ọ̀yọ́? Whitestone Souvenir ló rán mi sí yín lórí gbogbo èèyàn tó ti ìlú kan wọ̀lú Ìbàdàn. Tẹ́ ẹ ní nǹkan rẹ ṣe, tẹ́ ẹ sì nílò souvenir lóríṣiríṣi tó jẹ́ original pọ́nbélé, tẹ́ ẹ lè lò nínú ilé, tẹ́ ẹ lè fi sẹ̀bùn fáwọn onínáwó gbogbo lọ́jọ́ ayẹyẹ wọn, bí àríyá, ìgbéyàwó, òkú àgbà, ọjọ́ bí, ìsílẹ̀ àti fún àwọn ọmọdé. Ká sọ díẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pọ́jà gidi yapa. High quality stone mix blender yàrá tí ń bẹ lórí stone mix blender wa o, stone mix yam panda.
Àsọ̀sùdìyànlẹ́yọ̀ sọ́kà.
Back to school items, souvenir bags, high quality stainless pots tí doctor recommend pé ká máa lò nírú àsìkò yìí. Present iron, àwọn ògbàlódé lóríṣiríṣi, abọ́mọ̀fọ́ serving dish, rechargeable fans, gbogbo irinṣẹ́ tó wúlò fẹ́yìn kẹ́tìrà, solar fan, ohun èlò ní kitchen àti nínú ilé. Ó sì wò yín ká bá yín set up kitchen yín, a tún lè bá yín ṣe tí gbogbo kọ́lọ̀ ó sì jọra ń kulẹ̀lẹ̀. For the original souvenir, gbéra ńlẹ̀ máa lọ sí Whitestone Souvenir, Ìdí Àpẹ́ Odùduwà Building, directly opposite NNPC filling Station, Ìdí Àpẹ́, Ìbàdàn. Bó rajà lọ́pọ̀, ó lè pè 08069134989, 08069134989. Whitestone Souvenirs. Débi ọ̀rajà.
I see the money coming.
Country people, the eighth month of the year don land o. And na the month of plenty money. Yes o. Let this August be your season of harvest for cashier. Season where you go pack money tire left, right, center. Money go dey enter your hand. You go dey wonder say wetin happen. Wetin happen? Daily payment, steady weekly cash pot, everything on point. Oh yeah, now my people, join the community of winners this August as you go dey play cashier. And of course, as you go dey wait that special call wey go tell you say you don cash out. To play for Splash FM, na *347*1004*1#. If you want play on top Lagelu FM, na *347*1004*2#. You fit to play sef for our website www.cashier.ng. Remember, say na Oyo State Gaming Board na im license this cashier, and you must don reach 18 years and above to fit to play cashier. Shoti cashier. Multi cashier.
Gágàgà. Ganusi. Gbogbo ọ̀yà ní pẹ̀lẹ́ lódù, ṣùgbọ́n ọjọ́ tí ọ̀yà tó jẹ́ odò ọ̀yà bá farahàn á rí pẹ̀lú àpẹẹrẹ ní. Ganusi aba mixture, àgbà ògùn amárasọjí tá a fògidì ewé àtẹgbọ̀sẹ̀ yọ̀ lọ́tínú. Ganusi faraba wo dẹ̀gbẹ̀rẹ̀ tó ń gùnfẹ̀ ní tẹ̀lé tẹ̀lé. Ganusi aba mixture ni ó gbẹlura bínú kó tinú ń kún gbòdògbòdò tí san ara gbogbo fẹ́ ṣiṣẹ́ pé torí kèrékè ara ń roni láti jókòó dìde fúyàwó àdàgìrasẹ. Ọ̀n rẹ̀ sara díẹ̀ díẹ̀ nu. Yà sàwárí egbòogi Ganusi aba mixture bó o sì fẹ́ dalábùkù lọ́dọ̀ olólùfẹ́ rẹ̀ bọ́ba dẹrẹ́ alẹ́. Ganusi aba mixture inú gbẹlura ẹran rẹ̀ ó sì lẹ́kan sí lórí òkèlè gẹ̀dẹ̀gẹ̀dẹ̀, ara fífọ̀ dànù mara fúyẹ́. Ganusi aba mixture ńlá gbadé fún o tó bára ẹni 60 ọdún tó tún bọ́ ọmọdé níyàwó tára rẹ̀ tún ta kutukutu. Irúfẹ́ Ganusi aba mixture ńlọ gbẹlura. Ganusi aba mixture ó tún wà káàkiri ilé ìtajà oògùn àti lágbẹni káríkárí. A sì ń wá alágbàtà jákèjádò lẹ Nàìjíríà. Ganusi aba mixture, Faskani Nigeria Enterprises ló ṣe é. Ìdojúkọ NNPC filling Station, lẹ́gbẹ̀ẹ́ bíríìjì Ọlọ́nkẹ́mi, Lagos Ìbàdàn Expressway, Ńbàdàn ló wà. Telephone 08081689617, 08081689617. Ganusi lò kàrà ó ta kébé. Gágàgà.
Ganusi. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Special announcement. The Association for Hajj and Umrah Operators of Nigeria, AHUN, hereby passing this fatal information to the public. The Saudi government has fixed 26th of September 2026 as deadline for all payments for Hajj 2027. Therefore, pilgrims are kindly advised to make their full payment on or before the fixed date. Contact AHUN accredited agents, which their names will be listed in the Punch newspaper that will be released on Monday, August 31st, 2026, to book for Hajj 2027. For more information, contact AHUN Zonal Office at number 6 Oladipupo Oduwole Street, Ojodu, Lagos. Telephone 070 67383369 or 081 1604 5859. Email address ahuonswz@gmail.com or ahunsouthwestzone@gmail.com. Our journey will be a successful one. Pay on time. Delay is dangerous.
Lagelu FM 96.7.
So in the twilight.
And then overseas.
Yeah, welcome on board again. A dúpẹ́ o lọ́wọ́ èèyàn olólùfẹ́ wa. Ẹ má bínú, ẹ mọ̀ pé a gbọ́dọ̀ tajà. Iṣẹ́ tí Lágelú náà wà fún náà ni ká tajà. Ẹ jẹ́ máa kó ìpolówó yín wá, ká wà máa bá yín play ẹ̀. Àbí bọ̀sùn, ká máa play ẹ̀, a máa bá yín play ẹ̀. Àwọn èèyàn dẹ̀ máa.
Iṣẹ́ táwọn Mr Patrick mọ̀ ṣe nu.
Èmi ò sí bẹ́ẹ̀, ọ̀gá o. Yes, ẹ̀yin ará alẹ́, gẹ́gẹ́ báyìí sọ, a ní ọ̀rọ̀ omi kò ń ṣe omi yálé o. Cruise náà ni tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Ìbàdàn, ìlú Ìbàdàn, tá a bá ń sọ̀rọ̀ nípa tourist attraction tó jẹ́ pé àwọn èèyàn ń lọ bẹ̀, bọ́n ṣe èrò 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 èrò. Wọ́n ní Lẹ́kì ní Ìbàdàn. Kí lẹ pé?
Àṣejù ń Lẹ́kì.
Àṣejù ń Lẹ́kì Ìbàdàn ti Àṣejù ń Lẹ́kì, Ẹlẹ́yẹlé ti wà òkè.
Ẹlẹ́yẹlé ti wà òkè. Torí tá a bá ti ń sọ̀rọ̀ nípa water bodies, aláwọn water bodies ní Ìbàdàn, tá a bá ń sọ̀rọ̀ nípa odò, a máa sọ̀rọ̀ nípa Àṣejìrẹ́, a máa sọ̀rọ̀ nípa odò Ẹlẹ́yẹlé. I think Ẹlẹ́yẹlé is a lake.
It's a dam.
Is a dam. Dam ni. Tá a bá wá wò ó pé Ẹlẹ́yẹlé ó ti lie fallow for years, a rí pé ẹnìkan wà tó jẹ́ pé tó gbé wá.
Ọ̀rẹ́ wa ni o, ọ̀rẹ́ wa.
ọ̀rẹ́ Torí a sọ pé ńgbà tí àgbà
Èèyàn gbọ́dọ̀ bá ọ gbọ́dọ̀ bọ́ lówó tó ọ̀rẹ́ wa. So, ọ̀rẹ́ wa owó ti dé báyìí.
Ọmọ ọba ní.
Ọmọ ọba.
So we are so happy to have our Prince Doctor Oya Kẹ́dẹ̀
Sanmi Bámidélé, àwọn náà ní CEO MD Royal Entertainment Cruise tó wà ní Ìbàdàn 1B. Inú wa dùn, ayọ̀ wa sì kún pé àjọbẹ̀rẹ̀ náà ni ibi tó dé yìí látún ní ká gbé yín wá, ká mọ bó ṣe ń lọ, alpha bó ṣe ń lọ. Ẹ bá wa kí àwọn ará ilé kan bá fi lè mọ̀ pé Dr. Prince Sanmi Bámidélé lálejò wa lórí ètò.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé o. Mo dẹ̀ kí Lágelú FM náà kú lé, because ibi tí wọ́n bá ti ń wá lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì, kò yẹ kí ó jẹ́ àjòjì sí yàn mọ́. Then àwọn ìbejì yìí, they are so unique in nature, so they are unique in everything anyway.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Mo kí yín pé ẹ tún ní kí n tún wá, because ìgbà tí a máa kọ́kọ́ fọn rere iléeṣẹ́ wa lákọ̀ọ́kọ́, àwọn ni wọ́n jẹ́ ẹni tí ó kọ́kọ́ set pace, báwa náà ṣe ń set pace.
Ọlọ́run ló wà ní o, Ọlọ́run ló wà ní o.
Láti polongo ẹ̀ lórí rédíò agbóhùnsáfẹ́fẹ́ báyìí. So inú mi dùn pé ẹ tún pè wá lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ bá ti ń pè wá anytime, bẹ́ẹ̀ bá ti ń pè wá, a máa dá yín lóhùn. Àṣẹ kágara ó dá yín. Orúkọ tèmi ni Ọmọọba Sanmi Bámidélé, olùdarí àti aláṣẹ iléeṣẹ́ Royal Entertainment Cruise ní ìlú Ìbàdàn lẹ́lẹ́yẹlé. Máa ń sọ ó ní the only inland waterways that is being optimally utilized in Southwest apart from Lagos State. You can go and check that fact. Ìbàdàn carry last year. We are still scoring the first.
Ìgbà tẹ́ fẹ́ Àṣejù Lẹ́kì.
Àṣejù ní Lẹ́kì o.
Ẹlẹ́yìí tí ok ọ̀ya, nítorí àtẹ̀mọ́ pé nítorí ìgbà tẹ kọ́kọ́ wá ń gbà yẹn, á dà pé ká sọ pé ọkàn yín pín sí méjì. It's like you are venturing into something that has not been done before and you don't know, you have not tested the water. Kí ni background nǹkan tó tiẹ̀ sún yín dé pé àti ẹ̀ àwọn èèyàn ti ń rí odò Ẹlẹ́yẹlé ńgbà yẹn, òpin ẹ̀ ká lọ mẹ́mú bẹ́ẹ̀ àbí kán ṣe oríṣiríṣi bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin kàn wí pé yes, when we are talking about Sustainability, we are talking about conservation tó jẹ́ pé a ní disturb nǹkan jù, táwọn èèyàn á dẹ̀ gbádùn ara wọn.
Creating a tourism attraction.
Kí ni background yín tó tẹ̀ jẹ́ kẹ́ ẹ rò ó pé a lè ṣe cruise ní odò Ẹlẹ́yẹlé?
Well, it's a very good question. Ó dà pé ìbéèrè tí máa ń dáhùn virtually every day, so I'm used to it. Let me just start it all over again. I do ask people, what is the essence of our education if you can apply it?
Instead of going to school.
What is the reason of our traveling? If you travel and we see things around and we can't just pick one or two things from it and domesticate it, then what is the essence of this technology of a thing? Ẹlòmíà mú fóònù dání, fóònù tó mú dání gan ju ọjọ́ orí ẹ̀ lọ in terms of money.
Tóun ò dẹ̀ mọ̀.
So these are things wey we can really explore. Well, that project was born out of disappointment. Let me just put it that way. A phase of life that was a disappointment, and I leverage on that disappointment to come up with something unique. And during that time, I went to a place, and you know when you are down, Tọkàn yẹn bá pòrúurú.
Kọ́kàn yẹn pòrúurú.
I want a place to I just
Ibi tẹ́lẹ̀ jókòó, tẹ́lẹ̀ ti ronú.
So I just went to a place and there, Ìlọrin to be precise.
Ibo ni place tẹ lọ?
I went to Ìlọrin. I went to Ìlọrin.
Ah, okay, ṣé o ń ṣe bí university?
Just camp.
Ibi university.
No, mi kò ń ṣe bẹ̀.
Kò ń ṣe bẹ̀.
Wọ́n ń pè ibì kan ní Agbadam ní Ìlọrin. And there's one hotel there, Riverview Hotel. So wọ́n wá níbi kan tó ti máa ń jókòó, tó ti máa ń ṣeré. So ibẹ̀ ni mo kàn, mo ṣáà drive lọ́bẹ̀, mo ṣáà jókòó. So I was now looking at, èmi àti ẹ̀ta jọ lọ, màá máa wo, èmi kọ ẹ̀yìn sí odò yẹn. So tèmi àtẹni ẹ bá ti ń sọ̀rọ̀, màá tún wo ẹ̀yìn wò pé
Kí ló ń ṣẹlẹ̀?
Nǹkan kan ṣáà mi wà. Ọlọ́run dẹ̀ ti fún mi lóore ọ̀fẹ́ láti jáde kúrò nílùú yìí náà, lọ àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan tó yẹ pé n ta lọ ń fowó
Bó tẹ̀ jẹ́ pé ìṣẹ́jú ìṣẹ́jú tẹ̀ ń lọ tá a dẹ́ ẹ̀ mú wa lọ́wọ́ ẹ̀ jájà máa ṣe bẹ́ẹ̀, ok.
Ẹ̀yẹ ṣáà máa ń jẹ ń tẹ̀ Ẹ máa jẹ ń tẹ̀ ń jẹ.
Kí lẹ̀ ń jẹ?
Ẹ sọ̀rọ̀.
So èèyàn ti ń lọ, mo dẹ̀ pé tá a bá dẹ̀ lọ́bẹ̀ náà, nǹkan tá à ń fowó, tá à ń kówó lé lórí bẹ̀ náà. Mo ṣáà pé kí ni yìí. There was a time I went to Dublin, so a friend of mine picked me up at the airport. It was around, say, 2 or thereabout, and he took me around the whole of Dublin before the evening in a boat because there is a river called River Liffey. So he took me around the whole of that, and that river is cover the whole of it. So I was now, so gbogbo yẹn ti wà lọ́kàn mi tẹ́lẹ̀ náà pé bó ṣe hàn pé tí àsìkò àti ṣe nǹkan ò bá tí ì tó, wọ́n máa ní tí àsìkò àìlá ò bá tí ì tó, èèyàn kan ń kí. So mo kàn ṣe òkú wẹ́. So ìgbà tí mo wà bẹ́ẹ̀, mo wá ń rò kọ́pù pẹ̀lú ṣe àpè tí wọ́n ní tíwájú ò bá ṣe lọ, Ẹ̀yìn á ṣe padà sí.
ẹ̀yìn á ṣe.
And to every disappointment in life, there's always a blessing around.
There's a blessing. And Opportunity máa ń wà bẹ́ẹ̀ tí wọ́n bá farabalẹ̀ wò.
So I was highly disappointed in quote. Ó yẹ kí n ṣàwọn kankan ni wọ́n ṣáà ẹmọ kan ṣáà kàn fọwọ́ lágbára.
Gbáyín lójú. Ẹ má jà lọ bẹ́ẹ̀ jújú ẹ má jà bẹ́ẹ̀ jújú ẹ.
Well, ó dá, there are so many ways to kill a chicken. So that was what led me to that. So ibẹ̀ ni mo ti wá wò pé ibi yìí a sì lè ṣe nǹkan kan síbi tí mo wà yẹn o. So Initially, Ìlọrin ni kíní yìí bá ti lálẹ́ o.
Nílọrin gbà yẹn.
Ìgbà tí mo wá, I need to, mo ṣàkọ lẹ́tà sí wọn nǹkan kan, ìgbà kan wálé ní wálọ́la. Èmi náà wà wò pé, ah, Ìlọrin wọ́n ń ṣe ọmọ. Mo wá rò wípé Mo wá rò pé Ìbàdàn, Ìbàdàn, Ìbàdàn.
Ẹ mà ti ń lọ fà á.
Ìgbà náà jẹ́ wọ́n máa bẹ̀rẹ̀ àkọ́kọ́ lọ sí UI. Àwọn professor pọ̀ mi bíi omi tó bá ń rú lè mọ disturb professor, ká má tó lọ disturb academic exercise.
Environment bẹ́ẹ̀.
IITA náà mọ bottleneck, káwọn máa wọlé jáde. Mo wá wò ó pé, ah, ibì kan wà torí ìgbà tí mo wà ní school, tí mo lọ Poly Ìbàdàn gbà, I happen to be the welfare secretary, student union government. So during the time yẹn ní crisis Abiola kò yẹn, so I ní láti get omi fáwọn student in school. So mo jẹ́ èmi ni màá lọ ń get omi ní Ẹlẹ́yẹlé mi bí a máa fi tanker rà á. Àgbèrè àdé máa sọ àwọn student ẹ bọ́ ìlómi kẹtọ́ mú o.
Ẹlẹ́yẹlé ti lọ pọ́n wá.
Láì mọ̀ wípé ẹ mo kàn ń Ọlọ́run ní nǹkan kan tó fẹ́ fi ìrírí ibẹ̀ yẹn ṣe ń gbà yẹn. So and lo and behold, we so mo ṣe wá padà wá, ah, Ẹlẹ́yẹlé yìí mi ì tiẹ̀ wá rí body of that water bó ṣe rí. But along the line, I was able to get there, look around and just follow the Gbogbo ẹ̀ ṣáà ti di
Normal.
Yeah, no, kó tó di story, because we are talking about now, we are talking about entrepreneurship. Àwọn èèyàn tó wà nílé tó jẹ́ pé èrò máa ń sọ sí wọn lọ́kàn tí wọn mọ̀ ìgbésẹ̀ tí wọ́n á pè. Ẹ jẹ́ ká wò ní Ìlọrin yẹn, how long, jẹ́ ká wo window yẹn, how many months àbí years ló take yín pé ẹ conceive idea ní Ìlọrin? Ìgbà tí situation ṣàgbéyìn dé Ìlọrin, ẹ ti conceive idea yẹn, how long ló take yín títí tó fi dé ìgbà tẹ́ realize dream yẹn?
Ṣe rí nǹkan tí máa kàn sọ fẹ́ni tí ó bá ní, if you have any idea, you have any initiative you want to come up with, you have any concept in mind, you have anything you want to do in life, don't look much about what if. So dwell more on what if not.
Not, okay.
There is difference between the two.
What if and what if not.
There is difference between what if tí máa fẹ́ ṣe tí wọ́n bá.
Àbí tí ò bá.
Tí ò bá ṣe, tí ò bá.
Ẹ mò ń bọ̀ wá síbí sìn, kí ló fún mi ní impression pé ẹ máa jẹ́ kí n lo wákàtí 1? Kí ló dé tí mi ṣe gba? Kí ló fún mi ní impression pé ẹ ní fẹ́ kí n lò tó wákàtí 2 nígbà tí èdùdù tó bá wọnú
tó bá bọ́ sínú ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé àwọn bọ̀sùn ó lè wá pé ká dìde.
Ọ̀sùn ni ó fẹ́
Ẹ múra sí i.
So if you dwell more on what if, if you dwell more on impossibilities, you can't go anywhere in life. Because to anything in life there is always a challenge. In fact, even around where we are now, we have challenges.
A ṣì ń bọ̀ lórí ẹ̀.
Bó tilẹ̀ kó ojú ọ̀nà ni.
Bẹ́ẹ̀ni, a ṣì ń bọ̀ lórí
ẹgbẹ́ challenge náà la wà.
So ẹ ṣe Dókítà Bámidélé, ẹ ṣe gan tẹ́ ẹ ti ń bá wa sọ̀rọ̀ láti ẹ̀kan. Tá a bá ń sọ pé ibi tí Royal Entertainment Cruise tó ti bẹ̀rẹ̀ àti ibi tẹ́ ẹ wà báyìí, ẹ gbé wa rìn.
Ah, well, gbogbo ògo àti ọlá fún Ọlọ́run. Kò ń ṣe ibi tá a ti bẹ̀rẹ̀ la wà. Àti ìdèbí tá a lọ, ṣùgbọ́n à ń tẹ̀síwájú.
Tá a lọ.
Ẹ ṣì ń lọ ibì kan.
Ó níbi tá a ṣe ń lọ náà.
Odò sì máa fẹ̀ sí àbí àbó ti fẹ̀?
Wọ́n Wọ́n ní orò máa sọ̀kù.
Ètò ẹ̀mú lọ́wọ́
ẹ̀kọ́ tó wà lọ́wọ́ yìí.
Àrà ṣì ń bẹ.
N tí a fẹ́ ṣe ni pé tó bá máa ṣíwèé ìtàn ní Nàìjíríà pé ìlú wo ni wọ́n ti ń ṣe nǹkan báyìí, tó bá máa mú Èkó, kán mú Ìbàdàn.
Tó máa mú Èkó, kán mú Ìbàdàn.
Ó ti débẹ̀ sí Kán mú Ìbàdàn.
Torí Ìbàdàn ó ti ń fẹjú, ó ti gbogbo àwọn nǹkan mèremère, àwọn nǹkan aládùn, àwọn nǹkan ìgbádùn.
Ó ti reason ni pé, we are trying to put our own effort in complementing what government is doing, what organizations are doing, and series of so káà náà tẹ̀wọ̀n òkè àwọn náà play a role láti Ìbàdàn has been scoring first for agbójú bá wọn pé wọ́n score first. So kò sí nǹkan tó ní káà náà máa play a role wa to make sure that Ìbàdàn, ibi tá a bá wọn, àwọn náà tún make sure pé à ń gbìyànjú.
So Royal Entertainment, àwọn èèyàn tó bá ń gbọ́ àwa ti mọ̀, àmọ̀ dáadáa kí ni wọ́n ń ṣe ń bẹ̀ gan, ibo kí ni àwọn nǹkan tó wà ní Royal Entertainment Cruise?
Ẹ ṣe ní ọ̀dọ̀ wa, àfẹnibà fẹ́ lọ yọrọ ẹ̀ lẹ́nu lálọ́ ń lọ sí kò fẹ́ lọ gun ọkọ̀ ojú omi.
Àwa mọ̀ àwọn èèyàn.
Ṣé ni mo máa ń sọ, ṣé ráwọn míì wà gan tó yẹ pé ọkọ̀ ojú omi wọn ò rí rí lójú báyìí.
Bí ẹlòmíì tí ò rí báàlù rí náà ni.
Bí ìgbà tí nínú yàtọ̀ sí pé kán rí nínú tẹlifíṣàn, ẹlòmíì wà ní Èkó tó yẹ pé kò rí rí, ó kàn máa rí lọ́ọ̀kan báyìí nítorí kò sí nǹkan tó fẹ́ lọ sí àwọn kò sáàyè.
Kò sáàyè.
Kò ẹlòmíì àwọn bí ìgbà tó yẹ pé owó tó máa fi ṣe bí owó gegege ni láṣà ò pé ah, káwọ́ kú mú kínní ká domesticate, so ẹ lè rin ìrìn àjò afẹ́ lórí omi pẹ̀lú sùúrù tínú yóò sì mọ dùn.
Irú ọkọ̀ yẹn tẹ́ sọ yẹn, ó wà n'Ìbàdàn àbí?
Ó wà n'Ìbàdàn náà.
So àní máa rí lórí tẹ.
So àwọn míì tiẹ̀ máa ń wá níwàá pé mo tiẹ̀ ṣàfẹ́
Aṣẹ̀fẹ̀
rí.
Sightseeing.
Mo wọ́n fẹ́ rí.
Mo ṣàfẹ́ rí.
Mo ṣàfẹ́ rí. Kò tún wá ń ṣe yẹn nìkan la ní a ní kan tó yẹ kí wọ́n máa ń pè ní kayak, ṣé àwọn pé ayọ̀ ọkọ̀ ọlọ́pọ́n, ọkọ̀ ojú omi.
Ojú omi tó máa ń wà
Tó máa ń wá.
Èyí táwọn òyìnbó wá ṣe tó yẹ pé plastic, ó jẹ́ modernized one tó yẹ kí ẹ máa lo igi náà láti ṣe, wọ́n fi ń ṣe sport náà lólympic. A sì máa débẹ̀ yẹn náà gbà tó bá yá. Tó yẹ kí wọ́n fi ń ṣe sport, we have wọ́n ń pè ní kayak lọ́dọ̀ títí wọn. Then a ní kan náà tó yẹ pé wọ́n ń pè ní pedal boat. Ṣé rí pedal boat yẹn is so therapeutic, ó dáa fún
exercise, bí àwọn bí.
Ní ìwẹ̀ tí wọ́n máa ń ṣe exercise yẹn lórí omi tó yẹ pé ó lè jẹ́ irú bẹ́ẹ̀ mẹ́rin. In fact, kan ti wà lọ́kẹ́ ẹ̀yin àti àwọn ìbejì.
Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin bò.
Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin ẹ jọ dúró sórí ibẹ̀.
Àwa mẹ́rẹ̀ẹ̀rin.
Ok, àtàwọn olórí ẹ̀.
Ẹ̀yin àtàwọn olórí náà.
Ìyẹn dábàá.
Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin lẹ́jọ́ máa dúró síbẹ̀. Ẹ̀jọ̀ máa lórí omi.
A ní mú bọ̀sùn lọ, a ní mú bọ̀sùn lọ.
Ẹ náà kò gbàyàn márùn.
Kò gbàyàn.
Kò gbàyàn márùn.
Ọlọ́run ṣé o, kò gbàyàn márùn.
Wọ́n ti ẹ̀ ṣe tó tẹ̀ jẹ́ mẹ́rin ẹ̀.
Two is a company. Two is a crowd. But kí làwọn máa pè fún ọ̀gbà yẹn?
Ẹ̀ náà ni four.
Multitude.
No, bẹ́ẹ̀ ṣe sọ báyìí pé four is perfect, five ti di.
So àyè wà fúnra ẹ̀yin tẹ́ jẹ́ mẹ́rin yẹn kàn ra jókòó síbẹ̀ ẹ̀ dọ̀ra àwọn ìyàwó yẹn, oníkàlùkù á dá tiẹ̀ Àmú position ti tiẹ̀.
Àmú position ẹ̀. Dá tiẹ̀ mọ̀.
Ẹ̀ dẹ̀ra máa ṣe fàájì lórí omi láì ń tẹ́ bá fẹ́ rà jíjẹ mímu, ẹ̀rọ gbé síbẹ̀, ẹ̀rọ máa.
Ok, so àlàyé tẹ̀ ń ṣe lọ. Ok, ìyẹn wà.
Bí wákàtí mélòó ni ọ lè fi ṣerú yẹn?
No, bó bá ṣe mọ náà ló gbé wọn mọ̀.
Bá ṣe fẹ́.
Ẹ bá fẹ́ ṣe ní wákàtí 5, ẹ bá fẹ́ ṣe wákàtí.
Kò bá dẹ̀ fẹ́ ṣe látàárọ̀ di ìrọ̀lẹ́.
Látàárọ̀ di ìrọ̀lẹ́, àákọ́jọ ayé báyìí.
Ok, ẹ jọ ládẹ́hùn
Ẹ sàn. Bẹ́ẹ̀ nìyẹn tún wà. Ìkan náà wà tó yẹ pé a ní ọkọ̀ ojú omi yẹn náà tó yẹ pé ó ní ńlá, ó tóbi dára, ó lè gba èèyàn 40 bí wọ́n fẹ́ ṣe birthday.
Ìyẹn ti wà ní Ìbàdàn.
Ìyẹn ti wà ní Ìbàdàn bá.
Ìbàdàn.
Ó wà n'Ìbàdàn báyìí.
Ẹ ṣe gbé yẹn wọlé ni.
Ẹ kò tí ì pẹ́ púpọ̀ náà tá a gbé wọlé. Ẹ fẹ́ ṣe birthday party ní o, ẹ fẹ́ ṣe, ẹ kàn fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe pàdé ìdákọ́ńkọ́ ẹ̀yin kan, ẹ kàn fẹ́ ẹ kàn fẹ́ máa jayé ojú omi, ẹ kàn ra máa jayé yín lórí omi bẹ́ẹ̀.
Ok, yẹn náà máa lè jayé lórí omi.
Then a tún àwọn pé ṣe rí kinní kan wà tó yẹ pé ṣe rí gbogbo àwọn banditry nǹkan nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, àwọn òkú yẹ káà gan torí ní Israel, the last time tí mo lọ sí Israel, mo discover pé ọmọ kékeré wọn ń bẹ̀, ẹ máa rò pé wọ́n lọ sójú ogun ní tìbọn tìbọn.
Ó mọ̀ bá, ó mọ̀ bá ta.
Ládìdí kara ń.
Kí àwọn pé táwọn ò bá tiẹ̀ lè níbọn tó jẹ́ live ìbọn, á pé kinní kan ní paintball, bí ìgbà tí
Paintball.
Ok, bẹ́ẹ̀ pé èèyàn ń yìnbọn.
Ẹ mọ àwọn eré
Bọ̀yàn fi ń ṣeré ni o.
Ẹ mọ àwọn eré hide and seek tí wọ́n máa ń ṣe.
Àwọn àwọn eré dodging fire là ń pè kékeré ńgbà yẹn, dodging fire.
Kọ́ máa rò pé-
So à ń pè paintball is there, which táwọn èèyàn dẹ̀ ń gbádùn ẹ̀ dáadáa. Then
Yẹn náà, ṣé ọmọdé náà lè ṣe yẹn náà?
Ẹ ọmọdé tí ó bá lè dàgbé, ṣé àwọn pé mi ṣé àwọn pé tá a bá sọ pé ọmọdé, ọmọdé relative, ọmọ ọdún 10 míì ní weight ju ọmọ 20 ọdún míì lọ.
ó ó wúwo àbí?
Bẹ́ẹ̀ni.
Are you getting the point?
Tó bá tẹ̀ rí nǹkan gidi jẹ.
So tó bá ti ní stamina láti lè gbé, ó lè ṣe.
Ẹ̀rí sọ. Yeah, ẹ̀rí sọ.
Sọmọ tí because ẹ lè rágbàlagbà míì gan jẹ́ pé tátẹ́gùn bá lọ fẹ́ sí jù.
Ẹ rí sọ. Ẹ Dr. Bámidélé, ẹ ṣeun. Ẹ mo ti mọ̀ pé August náà ni last year, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ń bí August bíi last year, August àwa náà ni. Ẹ tiẹ̀ mọ date lórí. Ẹ ṣe ní mọ date lórí, ẹ̀yin àti gómìnà jọ ń gbá table tennis, ẹ ní mọ date ẹ ní mọ date lórí.
Odidi gómìnà wa tẹ̀ jọ ń gbá table tennis, ẹ ṣe ní-
Ọlọ́run ló ní
So a ti rí ìjọba tó wá wò ó pé as an investor sórí pé ah, nǹkan tẹ̀ ń ṣe ń bí ó dàbò make sense gan. Ojú as an investor, ojú wo lẹ́yìn fi wo gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Engineer Ṣèyí Mákindé, tán wá kí yín nígbà yẹn?
Then ẹ wá fojú ẹ tún wá wò ó pé kí ni environment ẹ ti operate, how does it look like for investor, most especially for tourism related businesses?
Ẹ bá ń kó méjèèjì papọ̀.
Ẹ ṣe rí, àfi tí èèyàn bá máa borí Ọlọ́run mọ́ra. Mo ti súnmọ́ oríṣiríṣi gómìnà, both in Ọ̀yọ́ and but èyí tí mo sọ pé mo sì jèrè ẹ̀ jù, ọ tí mo jèrè ẹ̀ jù, òun ni gómìnà Ṣèyí Mákindé.
Torí nǹkan tẹ̀ ń ṣe.
Ẹ ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní kẹ́ ẹ tiẹ̀ pàtẹ nǹkan kẹ́ wá rẹ̀ ni tí ò bá yín ṣùgbọ́n.
Eba.
Ọ̀tọ̀ ní kẹ́ ẹ ní èrò nǹkan lọ́kàn kẹ́ dẹ̀ wá rẹ̀ tó máa sọ pé òkè tó
Kò associate mọ́ nǹkan tẹ́ ń ṣe.
Because ah,
Ó dẹ̀ ń try o, ó dẹ̀ ń try o.
Ilé-iṣẹ́ mélòó ló wà ní Ìbàdàn tó wá jẹ́ pé gómìnà ní òkè àfẹ́ wá wo ohun tó ń ṣe?
Wo nǹkan tó ń ṣe.
Ìyẹn gan lásán.
Àwọn nìkan kọ́ wọ́n dẹ̀ wá.
Pẹ̀lú entourage.
Àwọn nìkan àwọn wá pẹ̀lú entourage.
So ìyẹn náà tún fún yín leveraging.
Gbogbo Ọ̀yọ́ State ló wá náà.
Ló wá.
So mo rò pé ìyẹn nìkan gan lásán gan ó yóyàn ojú oúnjẹ lọ. Ṣẹ̀dẹ̀ rí o, kò ń ṣe gbogbo ìgbà náà ló máa jẹ́ pé a máa di ẹrù lé ìjọba lórí o. Ẹlẹ́rù àti ẹ̀kọ́ kọ́kọ́ fẹ́
Wọ́n á rí tó ń ṣe náà.
Wọ́n gbìyànjú, gómìnà wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo dẹ̀ kí wọ́n work towards it. Torí ibi tó ń lọ kò jìnnà, ibi tó ń yà sí Ló pọ̀.
ló pọ̀. Pọ̀.
But ṣẹ̀dẹ̀ pé tí àwọn náà bá dẹ̀ ti rí báyìí, nǹkan tá a bá torí àṣeyọrí ìjọba ó wà lára nǹkan tó jẹ àwa náà lógún. Ìkíní nìyẹn. Ìkejì, káwọn náà tiẹ̀ sọ pé òkè àgbà èèyàn méjì mẹ́ta náà tí wọ́n ti Then ìkẹta, environmental conservation, because ibẹ̀ yẹn ń gàtà kọ́kọ́ débẹ̀, ah, tí máa fẹ́ wo iye gáàtà kó ń bẹ̀ kí n mọ̀ pé ní wọ́n lè fi gbin oúnjẹ tí gbogbo Ìbàdàn yóò jẹ.
Sẹ́nu iṣẹ́. Orí atẹ́gùn
Kọ́ lọ ṣe gáńbẹ̀ káwọn eléwé ń jewé náà
Ara àwọn àdójúkọ tẹ́ rí gbà yẹn.
Àwọn eléwé ń jewé náà dẹ̀ wá síbẹ̀ tán máa
Tó ti wà bẹ́ẹ̀ ṣe nígbà yẹn.
But ń sìn òyìnbó
Ó ti ń reduce.
Torí a lè sọ pé now pẹ̀lú yẹn báyìí, ẹ tú ọ̀rọ̀ ààbò, ètò ààbò, ó tún improve security because like it could have caused so many insecurity issues there, like so àwọn tó ń fi bẹ́ẹ̀ ṣe fi Bójú láti máa ta ọ̀fà sí inú Ìbàdàn, gbogbo wọn ò lè wá bẹ̀ mọ́ tó lọ́n ti rí pé activities wà ń bẹ̀.
Bójú. Ṣẹ́rí ìyẹn gan mo tiẹ̀ fẹ́, mo fẹ́ yin, if there is any group of people identified with such, pé allegedly ni whoever
Lọ níbẹ̀.
Lẹ́ ń sọ.
But àwọn gan appreciate pé irú nǹkan báyẹn wà.
Torí inú tí wọ́n dùn
Ògo ló jẹ́ fáwọn náà náà.
Bẹ́ẹ̀ni.
It's just like bí ṣe wà ẹsẹ̀ kan wá ṣe nǹkan kan tó yẹ pé kò common síbẹ̀, gbogbo ẹni tó wà ládùúgbò yẹn náà ló máa wà pé kò gbúdọ̀ bàjẹ́, kò gbúdọ̀ bàjẹ́. So ó dàbí pé àwọn náà rí bí nǹkan tó yẹ pé ó mú iyì àti ẹ̀yẹ. Ah, Tó mu wá sí ibẹ̀. Ìgbà tí CCII wá làwọn náà wò pé
Àwọn Central Council of Ìbàdàn Indigene.
Mo tẹ̀ fẹ́ béèrè pé ṣé bò ní Ìbàdàn ti tẹ́wọ́ gbà yín tó?
Àwọn náà wá pẹ̀lú executive wọn tán wá wo bẹ̀rẹ̀ pé tẹ́ ń ṣe fórí ibẹ̀ fúlù Ìbàdàn.
Ẹ má jẹ́ kí n parọ́. Àfi táwa máa tanra wa jẹ lórí ẹni tó bá ní òwú òtó
òtọ́ ẹrù ẹ tó fẹ́ fi fọnná ní
tó fẹ́ fi dáná nìkan. Ah, ibẹ̀ láwà tí CCII ti wá fún wa ní oyè award tó yẹ pé at least àwọn tó ti gbà ń bàdàn tí pọ̀, Ọlọ́run ká àwọn.
Àwẹ̀ àwẹ̀.
Àtẹ̀tí wẹ̀ yẹn náà.
Ṣé tolóyèdè ẹ má wọlé.
Gbogbo ẹ̀ náà ni.
Gbogbo ẹ̀ náà.
Dr. Sami Bámidélé náà lálejò wa tẹ́ ti ń gbádùn wọn látẹ̀kan, tá a ti jọ ń sọ̀rọ̀ nípa ibi tí water cruise, boat cruise nílẹ̀ Ìbàdàn, ibi tó ti bẹ̀rẹ̀ àti ibi tó dé àti ibi tó ń lọ. Dr. Bámidélé, a ti bẹ̀rẹ̀ báyìí, ẹ ti bẹ̀rẹ̀ báyìí. 5 years to this time or 10 years to this time, ibo lẹ̀ ń rí Royal Entertainment nìbàdàn? Ibo ló ń lọ?
Yeah, by the grace of God, what we are looking at is a brand name that, if mentioned anywhere, is going to be for great impact as far as aquatourism is concerned, and it will have added more to the value of whatever government is doing in terms of tourism and entertainment.
No.
So we are looking at it in such a way that, okay, anybody coming to Ibadan is going to be part of what is going to be places they are going to visit.
Visit, yeah.
A must for them to visit. So, ah, I'm coming to Ibadan. Oh, I'm traveling from US, from UK, and I will be now Ibadan. Oh, you have to visit Royal Entertainment Cruise. So that's what we are working on.
Ibi tẹ́ ẹ̀ tí ẹ̀ parọ́ dé, tá a bá ti wà lẹ́kọ̀ọ́, àwọn ará Èkó bí Ìbàdàn ni wọ́n á tẹ̀ ní, ah, water cruise làwọn ń lọ. Mo ní, ah, ètò ẹ̀ ní lẹ́kọ̀ọ́ tó yẹ wọ́n ní, ah, weekend a gbọ́dọ̀ wá ṣe kínní ní water cruise. So ẹ ti already brand name yẹn tiẹ̀ ti wà,
káti ẹ̀ máa tẹ̀ parọ́ ná pẹ̀lú the infrastructure to open Ibadan up now. A weekend is always busy in Ibadan now, so a dẹ̀ rí pé àwọn èèyàn they are, cause nǹkan táwọn èèyàn máa ń complain náà ni pé táwọn bá wá Ìbàdàn, kí làwọn fẹ́ ṣe, níbo làwọn fẹ́ lọ? A dẹ̀ rí pé Royal Cruise ó wà lára ara nǹkan tó jẹ́ pé àwọn èèyàn lè wà cruise lórí odò Ẹlẹ́yẹlé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká wá wò kí làwọn ìpèníjà, what are the challenges that still need to, as in, we can talk about, maybe we can hear someone is listening to us, or what are the challenges surrounding?
We have couple of challenges. Let me just put it that way. In fact, the ṣẹlẹ̀ some 2, 3 weeks ago.
Ah, kí ló dé?
Ṣe rí that water hyacinth is a big issue for us. But tí tọ̀dọ̀ wa yẹn wà migratory in the sense that they are wind bound.
Bound, okay.
So atẹ́gùn máa ń gbá wọn síbi. Ó dé level, ó dé ọjọ́ kan tó yẹ pé even àti ẹ̀ lè kọjá lọ anywhere. A lè lọ síbi àti ẹ̀ àwọn tó ń wá lọ, ó wá dàbí pé wọ́n á prescribe cruise fáwọn kan lọ́jọ́ yẹn.
Èrò á pọ̀.
Wọ́n á wá tán láwọn fẹ́ cruise, àwọn pé, ah, Àwọn staff mi ó ń kan lára pé, ah, ọ̀gá, mo ní
Bọ̀ kíní ò lè lọ.
Torí ẹ ẹ lè risk
kí la fẹ́ ṣe? Mo ní kò sí nǹkan tá a lè ṣe, ẹ̀mí àwọn èèyàn important sí wa ju owó tá a fẹ́ make lọ. So we can just, let's just, and as God will have it, we were able to maneuver it. In fact, ria last week, àwọn kan wá láàárọ̀, wọ́n rí kinní yẹn, koríko yẹn tó pọ̀ ńbẹ̀. Wọ́n sọ, mo ní ẹ̀dẹ̀ máa wo, ó lè dàárọ̀ làkọ́yẹ́ pé gbogbo koríko rẹ̀ ní rí ńbẹ̀ o. Bójò ṣe rọ̀ nìyẹn. Ṣe rí òjò yẹn tó bá ti rọ̀, á fi atẹ́gùn lọ towards the dam, á fi gbogbo àwọn kinní yẹn, so you see very plain clean.
Clean, Clean.
So mo wá ṣe video record, mo wá send ẹsẹ̀ ní ẹni, "Wow, this is lovely." Ó ní in fact nǹkan tó ń ṣẹlẹ̀ gan ní ara tourism ni. Ah, mo lé mi ò mà dẹ̀ tún wò báyìí, mo ní aspect tourism wo Lẹ tún fà yọ.
lẹ tún fà lọ.
So it's so very, very interesting.
Ṣùgbọ́n but èmi ń wò pé like what, I wouldn't want to say much about that because I know it's one of the big problem of waterways in Nigeria, and I'm calling on government agency, most especially Ministry of Agriculture and the Environment, because I know that particular thing you have mentioned, it can be used as fertilizer, can be recycled, can be used for so many things. Àwọn pé kí technology wa débẹ̀ dẹ̀ ń pé bóyá la fi pẹ́ torí nǹkan tí mo wá fẹ́ béèrè báyẹn lọ́wọ́ yín ni pé I'm talking about the issue of safety. You've mentioned part of it now, because àwọn èèyàn máa ń wà skeptical when it comes to wọ́n ní, "Ah, àwọn ò ṣeré omi o." Ẹlòmíà ní àwọn tó bá ti sọ̀rọ̀ odò. What are the safety measures? I know you have so many, so let us know what are the safety measures and are there life divers?
And stuff like that.
Okay, let me just mention this. We have a living testimony. Some few days ago, some women, they were club one association, so they were there to come and wọ́n fẹ́ ṣe bóyá wọ́n ṣàfẹ́ ṣe bóyá end of the year or whatever. So ìkan ẹni tó wá jẹ́lé náà pé àìrò ń bá òun, ah, òun ò gun orí omi rí.
Ẹlòmíì ní phobia fómi, yeah.
Phobia, ó ní phobia fómi. Mo ní hydrophobic is because we didn't grow up in a riverine so the tendency of us having that phobia is there.
Real area, Aye.
Mo ní ìkan náà answer mi was able to prevail on her because òun ni leader wọn. Eventually wọn wá lọ. Ìgbà tó wá dé, so I now went to her and asked her, "Madam, please, can I have just a small recording of what do you feel about Ṣe nígbà tí woman yẹn sọ ní à ó ní in fact pé òun rò pé òun bẹ̀rù mi ní àṣẹ rò kankan ò tiẹ̀ sí pé tóun bá ní orí ọ̀fẹ́.
the experience?"
Mo ní orí ọ̀fẹ́ wà, kí lẹ fẹ́ ṣe? Pé òun tó fẹ́ lọ sí. Mo ní orí ọ̀fẹ́ wà, ẹ lọ sanwó.
Ọ̀yá, ẹ lọ.
Ẹ tún lọ Ẹ tún.
Ẹ sanwó sí. Ẹ tẹ ju ẹgbẹ́ kan ṣe lọ́fẹ̀ẹ́.
I have the recording here.
Wọ́n tún lọ again.
And they were so happy. So that is one. Two, no matter how highly placed you are, no matter how good you are in swimming, we won't allow you to get to some places.
swimming,
Why? Because your life is so important to us.
Yeah.
And we won't allow you to go there without you putting on the life Once you have the life jacket, at least to certain level, ṣẹ́rí nǹkan táwọn èèyàn ò kì í mọ̀ rè, ó yẹ kẹ́rù omi báyàn.
life jacket.
It's just like bí ìgbà téèyàn bá ní ó yẹ kẹ́rù poison báyàn. Èèyàn lè sọ pé poison wà ń sìn torí pé ó funfun, ó dàbí omi, kéèyàn wá gbé kó wá dà kó mú. Precaution ló máa take tó fi ní jẹ poison. So the same precaution náà ló máa take. Once o bá dẹ̀ ti take precaution yẹn, it's very very easy. We have all our boat very very stable. We have our life jacket, we have divers, and Ọlọ́run tó wá fi kinní kankan wálé. Omi Ẹlẹ́yẹlé ò ń ṣe omi tó dàbí omi òkun tó yẹ kó máa ń generate wave fún rẹ̀. Any wave tẹ́ bá rí tó generate lórí Ẹlẹ́yẹlé, àwa la move ẹ̀, àwa la move
Ẹ ṣe, ẹ ṣe, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Inú wa dùn pé a pè yín torí pé ọjọ́ ti lọ, ètò ti wọnú orí ètò torí gbogbo ẹ̀ a máa ṣe pápápá, a ní fi nọ́mbà lẹ́ẹ̀ta, ṣùgbọ́n ẹ bá a pe nọ́mbà yín síta àbí nọ́mbà ibi tí wọ́n lè pè táwọn èèyàn bá fẹ́ kàn, ẹ bá a pè torí time tí
torí àní
Well, Fún ìpè àti ìbánisọ̀rọ̀ lórí WhatsApp, 081
ọjọ́ ti lọ. WhatsApp.
081 84 51
84 51 70 78.
70 78. Ẹ ní nǹkan kan fáwọn ọmọ kékeré àbí?
Ẹ àwọn ọmọ kékeré, gbogbo nǹkan lè fi ṣeré ló wà bẹ́ẹ̀. A ní trampoline fún wọn, a ní yẹ mo bá ń ṣe.
Ìtàwọn ọmọ wà lọ́lùdé báyìí.
Ẹ ní package fún anything fọ́mọ.
Ẹ mo fẹ́ sọ yẹn, ṣe rí, à ń ṣe summer holiday cruise and we're in to a discussion with some school owners. Àwọn kọ̀ọ̀kan tí ń wá lára tó máa káwọn ọmọ wọn wá. Ṣe rí, ìgbà tá a wà ní kékeré, tá a wà ní school, irọ́ la máa ń pa tó bá ní, "How did you spend your last holiday?" Kò dẹ̀ sẹ́ni tí ò parí. Irọ́ burúkú burúkú ni.
Inú ilé lẹ
Irọ́ wo ni irú irọ́ wo?
Wọ́n ṣe mọ̀. Ẹ̀yin náà ti parí náà.
Ẹ̀mẹ̀ pé àwọn ọmọ adéjúmọ́ lé ní ẹ̀wọ̀n jáde.
Wọn ò dẹ̀ jáde, ó dẹ̀ ẹ̀kọ́ mọ́ jáde.
Ṣé Ìgbà tá a bá parọ́ yẹn, wọ́n á tún wá score wa ní òdo, but kò sí bọ́mọ ṣe máa wá síbẹ̀. Ọmọ tó wá, tó ṣe boat cruise, tó ṣe paintball, tó ṣe bouncing castle, tó ṣe trampoline.
Ẹ fi nọ́mbà yín ta. 080 081 84 51 70 78.
1 84 51 70 78.
Yes.
Ok, yes, ilé la máa fi máa kí Dr. Sanmi Bamidele, Prince Doctor náà ni wọ́n, olùdarí iléeṣẹ́ Royal Entertainment Cruise tó wà ní Ìbàdàn lẹ́lẹ́ẹ̀lẹ́ náà ni àlejò wa tí wọ́n ti ń bá a sọ̀rọ̀ lọ. A dúpẹ́ torí pé a pè yín, ẹ sì jẹ́ wa. Bóyá tá a bá ti parí ètò, ok, a máa tẹ̀ wọ́jọ́ sí ni, a máa lọ, a máa ṣe báyìí máa ń ṣe lọ́dọ̀ yín yẹn. Àwọn èèyàn tí ẹ máa kọ́ ẹ ti ẹ jẹ́ kó kó lórí ètò, ẹ jẹ́ àfẹlẹ́ kí àwọn èèyàn tó ṣe ọjọ́ bí, ẹ má ti gbé, ẹ jẹ́ kó kó lórí ètò, ẹ jẹ́ ká fẹ́ yẹn tó ṣe ọjọ́ bí, ẹ jẹ́ à ń fẹ́lẹ́ kí bàbá wa nínú Olúwa, Prophet Dr. SK Abiara, bàbá ṣe 84, bàbá àbèjì ni.
Bàbá Àbèjì ni ẹ.
We celebrate you, daddy, more life, more anointing.
Ẹ jẹ́ ká máa kí the founder, Lightway Media and Communication Limited, Prophet Sam Adébáyọ̀ Ojo, Baba Authority. Happy birthday, sir. We wish you long life and prosperity.
Professor Ìbùkún Olúwa Augustus Ayọ̀délé, Department of Wildlife and Ecotourism Management, bàbá ń ṣọjọ́ bí òní gangan ni.
Bàbá tiwa nù,
We celebrate you, daddy, more life.
Ọmọ wa lọ́yọ̀ọ́ Aláàfin Quadri Hakeem, the amazing photographer Aláàfin ni akí òkú oríire àṣẹ ìṣàmọ̀dún.
Yes, ẹ jẹ́ máa sọ pé mighty manifestation, Reverend Dr. Odùwọlé Àti àǹtí wa dáadáa, Tẹ́jú Odùwọlé, yóò bẹ̀rẹ̀ lọ́la lágbára Ọlọ́run. Àjọ wà travel ibi tá a ti ṣe gbogbo ẹ̀ nìyẹn.
Triumphant Nation Perazzi Ẹ jẹ́
Triumphant ní 11 to 16.
16, yeah.
Wọ́n á bẹ̀rẹ̀ lọ́la, yóò sì parí ní Sunday àṣekágbá.
Ẹ jẹ́ máa kí bàbá Dáre Alẹ́ṣinlọ́yẹ́ tó jẹ́ ṣe photography fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá Ẹ̀dà Nathaniel Ìdòwú Alẹ́ṣinlọ́yẹ́, happy birthday, sir.
yóò wáyé lọ́jọ́ Sunday. Bàbá náà pé 83.
A celebrate yín o, igba ọdún ọdún kan ní ẹ túbọ̀ pẹ́ fún wa nínú ìlera pípé.
Àmín.
Ẹ ṣé o, ẹ ṣé tẹ́ ẹ bí ọ̀rẹ́ wa sáyé, Dáre Alẹ́ṣinlọ́yẹ́ tó jẹ́ Dáadáa Dáre Alẹ́ṣinlọ́yẹ́.
Ọmọ dáadáa ni, ọmọ dáadáa.
Ẹ Bọ̀sún bá ń wọ́ orin kankan fi kí àwọn ọlọ́jọ́ bí ká tó dìde lórí ètò.
Go baby, it's your birthday. Go shorty, it's your birthday. Go.
Happy, happy birthday. That is all I can say. I wish you many, many happy returns. Happy, happy birthday. That is all I can say. I wish you many, many happy returns. Throw your hands in the
Ọ̀ya àdàbí àmọ́ ẹ lọ wákàtí kan náà ti yà pé náà ni àṣejù náà ni káwa náà ló pẹ̀pẹ́ dá ti lò pẹ́ ó ti tó náà ni ṣókí náà ni ṣókí.
Lágẹ̀lú ti wà ókè.
Ó ti wà ókè.
Ó yá, ó yá,
ká máa lọ kiri àti Lágẹ̀lú ti wà ókè. Táwọn ìdílé Ògùn tó yẹ lórúkọ mò ń dágbére fọ́sẹ̀ yìí lágbára Elédùmarè, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó tún pàdé lórí ètò Travel Day tó tẹ́ bá lóhùn kóhun tẹ́ fẹ́ bá a sọ, 0097322641. Ó dàbọ̀.
Títí ọjọ́ 8 tá a máa pàdé lórí ètò, Kẹ́hìndé Ọládélé Ògúntóyè lórúkọ mi, ó dàbọ̀.
Happy birthday. That is all I can.
Lagelu FM 96.7.
Básìkò ẹ̀dá ò ti tó. Ọ̀rọ̀ gbèsè ayé oníkọ́kọ́ yẹn náà.
Bí wọ́n bá ń sọ̀rọ̀ pé èèyàn là ó lu nínú ayé, bí wọ́n bá ń sọ̀rọ̀ wípé èèyàn rí tajé ṣe, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n máa ń rò wípé èèyàn tẹ́ǹdì ni. Bẹ́ẹ̀ ló sì jẹ́ wípé kì í ṣe gbogbo èèyàn oní ń tẹ́ǹdì kó tó di wípé ó là ó lu. Right information nìkan lèyìn kàn nílò kó tó di wípé yóò ta yóò sì jẹ nínú ayé.